Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí mánù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò bàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú. Èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lóun ò bá wa ṣe. Àwòkù ò dá lára, àwòkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àwòkù ò dá lára.
Yes, Ọlọ́run má jẹ́ kan àbùkù, Ọlọ́run má jẹ́ ká kàbùkù, Ọlọ́run má jẹ́ kábùkù kàn wá. Nínú káwa kábùkù àbùkábùkù kàn wá, Ọlọ́run má jẹ́ kí kankan ṣẹlẹ̀ sí wa nínú méjèèjì. Ẹ rí i pé mo fi ìdùnnú wọlé. Ṣé ẹ rí ogele gbé mi, egele gbé mi, egele gbé mi, tó bá yá gbé èèyàn ṣubú ńgbà míì. Ọwọ́ tó ti tọ́ bóde bóde, ṣé bólè ni àbí bóde jó àbí bólè jó àbí kí ló lóun jẹ́? Ọ̀gá Miyetti Allah àwọn Fúlàní, ọwọ́ tó ti tó. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì irú ẹ̀ ní ọdún yìí. Bẹ́ẹ̀ ni, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbọ́ wìnrìnwìnrìn lóòrọ̀ yìí. Ìdùnnú tó ga ló ṣẹlẹ̀ sí wa ní Yorùbá Nation. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀sán làwa wà ní Nàìjíríà, déédéé aago 12 kọjá ìṣẹ́jú 15 lọ́sàn-án òní lónìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2024. Òun náà ni à ń ṣe fídíò tẹ̀ ń wò yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ètò náà tí gbogbo yín ti mọ̀, Ọ̀rọ̀ tó ń Lọ, òun náà lètò níkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, tá a jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, àgbẹ̀yìn lórí TikTok. Ẹ sá lọ search fún Bàbá Gbàgede lórí TikTok, Bàbá Gbàgede. Bẹ́ẹ̀ ni orúkọ tá à ń jẹ́ nìyẹn, Bàbá Gbàgede. Ẹ lọ search fún lórí TikTok. Lórí Instagram, àwa ń bẹ̀ náà, gbàgede mọ̀ _22 là ń jẹ́ ń bẹ̀. Gbogbo àyè yìí, ẹ follow wa. Tẹ́ bá wá lórí YouTube, ẹ subscribe fún wa. Ọ̀fẹ́ ní gbogbo ẹ o, follow náà ló jẹ́ gbogbo ẹ. Lónìí, ìdùnnú tó ga òun ló ṣẹlẹ̀ sí mi sẹ́mi o. Ìmọ̀ bóyá máa rí létí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá o, àmọ́ gba ta nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó ṣẹlẹ̀ lénìí, ohun tó dáa ni. Àkọ́kọ́ náà, bàbá Bánjí Akíntóyè, bàbá yìí, wọ́n gbé àwọn breaking news kan jáde fún wa, á gbọ́ later. Ìròyìn ayọ̀ tó ga. In fact, gbogbo àwọn tó ti ń dà mí láàmú, ìgbà ní Yorùbá Nation máa wáyé, ìgbà ẹni bá fẹ́ gbọ́, ó wo fídíò yìí tán. Yorùbá ní ẹnu àgbà lóbi gbó sí. Kí ni wọ́n ti ṣe? Báwo náà ṣe ṣe? Ìgbà wo la máa declare Yorùbá Nation officially? The date has been announced. Gbogbo ẹ̀ la máa gbọ́ lẹ́nu bàbá Bánjí Akíntóyè lẹ́nu. Ẹ sá ṣe sùúrù wọ́tẹ́ jẹ́ kí n fi títa àwọn tó sọra wọn dọ́lọ́run lé wa lórí ní Nàìjíríà, mo fẹ́ fi tiwọn wọlé ni. Bódèjò, Bello Bódèjò àbí Bólè Bódèjò ló mọ torúkọ ẹ̀ jẹ́, tó jẹ́ ọ̀gá àwọn Miyetti Allah. Wọ́n tún ti gbé lẹ́lẹ́kejì, ọwọ́ tún ti tó. Lágbára Ọlọ́run, eléyìí fi hàn wípé signal ló ń jẹ́ fún àwọn Fúlàní that their days are numbered. Everybody náà ti rí wípé ọ̀tá wa tó fojú hàn ni wọ́n jẹ́ ní Nàìjíríà. Bello Bódèjò rò pé bóyá bóun ṣe ń ṣe sí gbogbo àwọn èèyàn tó kù lòun ṣe ṣe sọ́gá àwọn àmì. Ọ̀gá àwọn àmì kan ló pàṣẹ kí wọ́n nà náà kùnà níbi tọkàn ẹ̀ balẹ̀ dé, níbi táyà kò dé. Ẹgbẹ́ jẹ́ bí wọn Fúlàní ṣe ń ṣe nìyẹn, wọn ò mọ anybody, wọn ò mọ pé eléyìí lẹ́nìkan.
Kódà bí president ò dúró, wọ́n ready láti kidnap ẹ̀. Bí táwọn Fúlàní ya wèrè dè sí tó kàn wọ́n. Wọn ò mọ anybody, wọn ò mọ family anybody rí. Ẹ̀ńtọ́ lọ́run bá ti ní kọ́wọ́ tó tó náà ni wọ́n máa gbé ni. Eléyìí ló fà á tí Bódèjò náà fi lórí láyà, tó fi ń pàṣẹ fọ́gá àwọn army pé kí wọ́n nà dáadáa, káwọn Fúlàní ẹgbẹ́ òun nà yẹn. Wá lọ barrack, wá lọ reinforce, wọ́n wá padà wá gbé àwọn 117 battalion. Àwọn yẹn ló lọ reinforce wá ni wọ́n wá gbé. Miyetti Allah president has been arrested by army, says family. The family of Bello Bodejo, president of Miyetti Allah Kautal Hore, has raised the alarm over the arrest and detention of Bello Bodejo by men of the Nigerian Army. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo ìyà tí wọ́n fi jẹ wá pátá lọ́wọ́ máa tó wọn fún lágbára Ọlọ́run. Ó máa ṣe é gbàgbé pé Bódèjò iná ló lọ dá security kan lẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni, tó túbọ̀ dá security àwọn Fúlàní tó máa máa jíyàn gbélẹ̀ sí kíjọba tó gbé. In a statement, Suleiman Waziri, Bodejo's brother, said the Miyetti Allah leader was arrested on Tuesday at his office in Maliya, Nasarawa State, by officers of the 117 Battalion of the Nigerian Army. Waziri said Bodejo was arrested over an incident, incident làwọn pè, over an incident involving some others and a retired army general in the Tudun Wada area of Nasarawa. Wọ́n lọ gbé retired army yẹn, wọ́n nà dáa, wọ́n ṣàyànmọ́yànmọ́. Incident dẹ̀ ni wọ́n pè. Àwọn Fúlàní ní o, pẹ̀lú àṣẹ Bódèjò, wọ́n lọ ká mọ́kò ẹ̀. Ń gbò jẹ́ gbogbo bí wọ́n ṣe ń káwọn èèyàn mọ́kò nìyẹn. Wọ́n aṣá wọn. Of recent náà sì lọ ṣá baálẹ̀ kan mọ́kò ní Ìmẹ̀kọ. Kò sẹ́ni lè dá sí, kò sí tó lè ṣe. Nítorí yẹ kí lẹ́yìn gan kó rẹ́ni gbèjà àwọn ojú pé torí pé ó jẹ́ retired army tó dẹ̀ sì láṣẹ lẹ́nu lórí àwọn army ló fi lọ reinforce àwọn army wa. Àìmọye náà ti wá fìyà ẹ̀jẹ̀ dáadáa tó jẹ́ pé wọ́n ṣe gbé wọn abẹ́ orí ẹlòmíì, wọ́n dáná sọ ẹlòmíì mọ́kò. Baálẹ̀ tí wọ́n pa sí Mẹ̀kọ, wọ́n ṣàyànnàyànnà ni. Ọmọ ẹ̀gbọ́n náà ló recognize ẹ̀. Òkúnú òkú ẹ̀ ni wọ́n pa sí, àpagbé ni wọ́n fi ṣe. Now, on the 8th of December 2024, an incident occurred at Tudun Wada, Karu Local Government Area, Nasarawa State, involving a retired general of the Nigerian Army. Waziri said the general reportedly discharged firearms at a herd of cattle, causing significant losses for the herders. Ìyẹn rí àwọn Fúlàní tí wọ́n ń da ẹran nínú oko ẹ̀. Kí dẹ̀ ló kan army góònà gbọ́ wọn gbọ̀kan as a retired soldier, ṣé kò fi wọ́n lẹ̀? Ó mà ṣe o. Ṣé àwọn mẹ̀kúnnù à ń jìyà gan-an ló ń ṣàánú wa o. Wọ́n da àwọn Fúlàní da ẹran oko ẹ̀, ó dẹ̀ release ìbọn fún wọn gbàs. Àwọn Fúlàní yẹn wá bo bàbá yẹn, wọ́n ṣàyànnàyànnà. Ẹ jẹ́ á máa kà lọ. The general reportedly discharged firearms at a herd of cattle, causing significant losses for the herders. Àwọn ẹran yẹn wọ́n kú yamayama ni. Inú oko jẹ́ ojú ọ̀nà tó yẹ kán gbà, àbí oko tó ní ẹlẹ́ni gbìn kalẹ̀, ó jẹ́ ewéko tó yẹ kán máa jẹ. Acting in self-defense, the herders disarmed the general and reported the matter to the police. Waziri said his brother was not involved in the incident that occurred between the herders and the retired general. "My brother's only involvement in this matter arose when relatives of the herders approached him earlier of the morning of 9th of December 2024, pleading for his intervention as a respected leader to help secure the release of their confiscated cattle. This was purely a humanitarian effort on his part, yet he was unfairly detained without evidence linking him to the event in Tudun Wada. Efforts by our legal representatives To meet with Alhaji Bello Bodejo have been stonewalled. On visiting the 117 Battalion, both I and his legal counsel were denied access to him. The commanding officer claimed that permission to see him could only come from above. Waziri said the unlawful arrest of Bodejo is a gross injustice. Why? Ṣùgbọ́n o, pípààyàn tí Fúlàní ń pààyàn àti jíjíyàn gbé, ìyẹn wà lawful. Waziri said it's unlawful, okay. While calling on the military authorities to release the Miyetti Allah leader, we call on the chief of army staff and other relevant authorities to order the immediate and unconditional release of Alhaji Bello Bodejo, as no evidence has been presented linking him to any wrongdoing. Direct the 117 Battalion to grant his legal representatives unhindered access to him. Ensure a thorough and impartial investigation into the incident at Tudun Wada, established the fact and ensure justice for all parties involved. Previous arrest. On January 23, Bodejo was arrested at the Miyetti Allah's office in Karu, local government of Nasarawa State, to unveiling a vigilante group. Bodejo had said the Nomad Vigilante Group would assist security agencies in combating crime in the northern central state. Ẹ̀ṣẹ̀ tó kọ́ṣẹ̀ tẹ́lẹ̀ òun náà sọ yìí. Now, ohun tó ṣẹlẹ̀ rèé. Bàbá yẹn wà ní oko ẹ̀ as a retired soldier, ìbọn dẹ̀ wà lára ẹ̀, ó ń ṣe oko ẹ̀ lọ jẹ́jẹ́. Àwọn Fúlàní kó ẹran dóko, kán bẹ̀rẹ̀ iṣẹ́ as usual. Wọ́n ṣe ń ba everybody jẹ́ Nàìjíríà tó ráwọn lọ̀gá, àwọn ní chairman, àwọn náà nílùú, àṣẹ tó bá pa ní àwọn ẹlẹ́ni ká sì máa bá ṣe wọ́n Nàìjíríà, àwọn ẹlẹ́ni ká sì dúró tì kájọ máa ṣe wọ́n Nàìjíríà papọ̀. Everybody sì ló ń bínú, everybody, àtàwùsá o, àti Yorùbá o, àti Yíbò o, everybody ló kọrin wọn sínú, tó ní gbogbo wa náà jọ ń ṣe léṣe. Gbogbo àwọn Fúlàní ìjọ pa lóko, gbogbo anájọ pa lẹ́kún. Kò sí ìran kankan tí àwọn ẹni tí wọ́n fi sílẹ̀, kò sí ìran kankan tí wọ́n dá sí. Wọ́n ṣe ń pa Haúsá, wọ́n ṣe ń pa Ìgbò, wọ́n ṣe ń pa Yorùbá, wọ́n ṣe ń jí Haúsá gbé, wọ́n ṣe ń jí Ìgbò gbé, wọ́n ṣe ń jí Yorùbá gbé. The only thing kan ni pé Haúsá rí àwọn army tó ń gbèjà wọn, but kò sí army kankan tó ń gbèjà wa Yorùbá. Òun la ṣe ń sọ pé enough is enough fáwọn àwọn Haúsá yìí, ó ti tó bẹ́ẹ̀, àwọn Fúlàní yìí, ó ti tó bẹ́ẹ̀. Bàbá yẹn wà lóko ẹ̀, ó ń ṣoko jẹ́jẹ́, Fúlàní dẹran dé. Bàbá wa wò pé òkè ẹ̀yin ní ẹ̀ka àbọ̀. You see, nítorí pé ajá bàbá yẹn lẹ́ni lẹ́yìn ló ṣe pọ̀ bọ́. Otherwise, àwọn Fúlàní yẹn á pagbé tí ò dẹ̀ sí nǹkan tó lè ṣẹlẹ̀, ká ní pé ordinary civilian ni. But being a retired soldier, ó in fact, wọ́n ṣe ń da màálù yẹn ní, ó trowó ìbọn sí wọn straight ni, tí màálù wọn kú lọ rẹ́kẹrẹ́kẹ́. Tán ti train ẹ̀, tán ti train. Fúlàní bá kó ẹran ìwọ̀nba tó kù, ìjà wá ṣẹlẹ̀. Bàbá yẹn ṣàlò self defence, wọ́n wá lọ kó àwọn bàbá kẹrì. Ó jẹ́ pé ẹni tó nípò lánàá army kò tó retire, ó wá lọ kó àwọn 113 Battalion wá, ó lọ kó wọn wá ní Nasarawa State. At the end of the day, àwọn yẹn wá àwọn Fúlàní yẹn rí tẹrantẹran wọn, àti Fúlàní o àtàwọn ẹran wọn o, gbà ó di army barrack. Àwọn ẹbí wọn wá wá bá bó torí pé òun ló lórí wọn. Àwọn ẹbí àwọn Fúlàní yẹn wá wá bọ́ Bódèjò pé wá lọ bá wa bẹ̀ wọ́n o. Òun náà wá ṣàyà gbàgbà, ó lọ. Báwọn yẹn ṣe lọ pọ́n nìyẹn. Àwọn ẹbí ẹ̀ wá ń pariwo sí i nítorí pé retired sójà yẹn jẹ́ retired sójà, ẹnu ẹ̀ dẹ́ kálù, ẹnu ẹ̀ tọrọ ni. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, wọ́n á jẹ oko ẹ̀yẹ gbé, tí ò bá ṣọ́ra wọ́n á tún pa sínú oko, tí ò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. Ìjọ tí ń ṣe bẹ́ẹ̀ lẹ Yorùbá, ta ló gbọ́? Ta ni wọ́n mú? Fúlàní mélòó náà arrest?
Wọ́n á wọnú oko lóko, wọ́n á jẹ́ kó lọ bó ṣe wù wọ́n. Tó lóko bá dẹ̀ sọ̀rọ̀, wọ́n á pa síbẹ̀. Wọ́n lá pé bàbá yìí jẹ́ retire sójà, ó dẹ̀ wà fully armed. Otherwise, wọ́n bá pa síbẹ̀ náà, tá a fẹ́ rí ilé ìjẹ́ ìjọ kẹfà náà máa tó rókù ẹ̀bẹ̀. Ìtú tí Fúlàní pa nìyẹn. Ó la ṣe ń pariwo wípé kí àwa Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan. Ibi tí Fúlàní bà Nàìjíríà jẹ́ dé, this Nigeria can never, capital letter ni mo kọ never yẹn, can never work again. The best thing is fún ẹni kálukú láti pín, oníkálukú lọ ṣèjọba ẹ̀ lọ́wọ́ ara ẹ̀. Inú mi dẹ̀ dùn pé kódà àwọn tó wà ń jọba, àwọn tó jẹ́ elite, àwọn náà ń pèpè ká pín, ṣùgbọ́n bó ṣe yẹ ká pín kọ́ làwọn ṣe ń sọ. Wọ́n ní kó jẹ́ kó má jẹ́ federalism mọ́, kó jẹ́ regional làwọn béèrè fún. Wọ́n ti gbàgbé pé even if we go region, ká lọ ṣe regional tó ń pariwo yìí, Fúlàní will still be free to migrate to our city, to migrate to Yorùbá land. Wọ́n á dẹ̀ sì máa ṣe tán ṣe because wọ́n ti believe pé the same Nigerians ni wọ́n. O constitution tó sọ pé Nigerians lè gbé ibikíbi Nàìjíríà, ó sì wà ń bẹ̀, wọ́n lè rí pẹ́ẹ́lẹ̀. Lóòótọ́ la jẹ́ region bẹ́ẹ̀, Fúlàní tó ń pa àwọn èèyàn sì wà free láti máa wá jí wa gbé, máa ṣe tó wù. Bó tá a bá wà ní nation tiwa tí a jẹ́ Nigerians mọ́, tá à ń jẹ́ Yorùbá ló mọ tóun máa sọ, Odùduwà country ni o, bí Yorùbá liberation country, àwọn náà mọ orúkọ tó máa sọ. Tí Yorùbá sọ orúkọ tiẹ̀ tó jẹ́ pé flag wa ọ̀tọ̀, owó wa ọ̀tọ̀, gbogbo nǹkan wa ọ̀tọ̀, as a nation láwà. Ìyálàyà Fúlàní tó bá máa wá wọbẹ̀, á wọbẹ̀ through visa ni. Tí ó bá wọbẹ̀ through visa, á wọbẹ̀ through constitution kan tó máa bind ẹ̀ ni. His failure to abide by that rules and regulation, á kó màálù, á kó nu city wa, á kó nu country wa. Tó bá dẹ̀ jíyàn gbé, tó bá gbé wọn apá immediately, kò jù bẹ́ẹ̀ lọ. Owó tí ẹ̀jẹ̀ dánwò tó láti mọ̀ páwọn ò sí Nàìjíríà mọ́. Fúlàní tó bá máa bá wa gbé rárá, tó bá tiẹ̀ gbà láyè rárá, ó tún mọ̀ bá sí Nàìjíríà mọ́. So orí ẹ̀ máa pé nígbà tó bá wọ country yẹn. And that is the more reason why people are now calling for that country, for the establishment of that country. Ẹ wo oríire tí Syria ṣe láìpẹ́ yìí. Ṣe mo yẹ ọdún táwọn náà ti tán ti ń fìyà jẹ wọ́n bọ̀ ní Syria? Láìpẹ́ yìí wọ́n gba, àwọn náà wà liberated, wọ́n gba independent wọn straight, wọ́n create country wọn straight. Olórí ibú tó fìyà jẹ wọ́n, ẹ̀yìnkùlé ló bá sá lọ. Nígbà tí wọ́n tásìkò tó tí wọ́n ready pé yes sẹ́ ìntàfẹ́ la fẹ́ sẹ́, àwọn lẹ́nìí sí wọ́n celebrate nílùú wọn lónìí, wọ́n celebrate nílùú wọn lónìí, wọ́n dòmìnira ara wọn tí ò sẹ́nikẹ́ni tó fẹ́ máa wá fi irú ìyà kan fi jẹ wọ́n yẹn jẹ wọ́n mọ́. Ẹ wo fídíò yẹn.
I'm still like not. Yeah, like it's unbelievable. Like I'm still like not understanding. Like he actually got out of the country. Like he flew out, and Syria's free, liberated again. So now it's our time to rebuild it and then get a new country.
Millet sağda çok çok mutlular. Sağda burada değil. Sağda burada değil. Yurt dışında oturan da, burada da Suriye içinde bu Esed zalim de ondan sonra biz kurtulduk. Çok mutluyuz. Çok şükür. Allah herkese nasip etsin. Bütün Türk diktatörleri var ya düşsünler. Aynı Esed kimin düştüğü zamanda düşsünler inşallah.
Yeah, absolutely incredible moment after 14 years. After 14 years, like, we got our freedom, like, it took so long, but finally we got it, like, Syria, all Syria are free now, and yeah, it's brilliant, like, yeah, we're very happy. Everyone is happy here, like.
We're really hoping for a better future. We're hoping for a better government that's going to come up, a government that cares for its civilians, a government that will not kill its civilians, of course, because what's going on has been horrible. I mean, millions of civilians have been killed. It's awful. I mean, I have family who have unfortunately perished as well. But we're very happy.
Vraiment, j'espère que la Syrie devient un pays de droit, de droit humanitaire, de justice, que tous les criminels qui ont commis des massacres en Syrie se présentent à la justice. Vraiment, c'est ça, mais je pense l'espérance de tous les Syriens.
مبسوطة لسقوط النظام وتحريره بالكامل ورجوع شبابنا كلياتها، كلهم حاجتهم عذاب وحاجتهم قهر، يعني مشردين. كلنا لازم نرجع بقى لسوريا ونعمرها.
Und um unsere Meinung wieder also frei zu äußern zu können, um neue Regeln, neue Meinungen, was wir erwarten. Genau, ja. Ja, um unsere Stimme also wieder zu hören.
Lágbára Ọlọ́run, ìgbà díẹ̀ ló kù tí Yorùbá náà máa celebrate báyìí very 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 soon. Ẹ worújọ́ ìyẹn, kò sí tó dàbí òmìnira. Wàláì wàláì, wọ́n interview máa kan bẹ́ẹ̀, ó lóun ò believe ẹ̀ in his wildest imagination kò máa yá báyìí. Ìgbọ́n tí máa yẹn ó ní mi ò ever rò ó máa yá báyìí. Ọlọ́run dẹ̀ ṣe, ó yá fún. Ẹ wo celebration wọ́n dẹ̀ tó ń ju flag wọn bá a ṣe ju Yorùbá Nation flag níjọ́ kan nìyẹn. Ìgbà yẹn láàmà wá kọrin: fẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, àsíá o Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Ah, ní ìjọ yẹn máa rán dàǹṣíkí kan wáṣọ òkè ni máa fi rán kẹ̀ǹbẹ̀ báyìí ní ṣòkòtò ẹ̀ máa jẹ́, máa wá rán fìlà betí ajá sí. Ẹ gbọ́, fìlà betí, fìlà yẹn akọ́fù báyìí. Haúsá gbẹnu ẹ̀, Fúlàní gbẹnu sọ́hùn ní máa pe táìtù fìlà yẹn akọ́fù báyìí. Máa wá dé ìjọ náà, máa jẹ́ kí fìlà yẹn rí gogoro kó ga sókè báyìí, máa jẹ́ kó kọ́ọ̀fù. Àwa jẹ́ rọ̀rọ̀ àgbò tó ń bí kòkò nínú. Fúlàní a máa wá wò gba ikú pé Yorùbá bọ́ lọ́wọ́ wa. Màá máa sọ fún wọn pé ẹni wọn bá bí kúnú bàbá bàbá ẹ̀yin Fúlàní, ẹ wá wọ̀ ẹ rè ṣeun jàre. Lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́, àsíá o Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Báwa náà ti báwọn Síríà ṣe ń jù yẹn làwa náà máa jù bẹ́ẹ̀. Tinú tiwa náà ẹ wẹ́ kò máa ṣe tó dàbí liberation láyé o. Absolutely incredible. Ẹgbọ́n tí wọ́n yẹn sọ bá gbé sí gbégbá yẹn sí kí n gbó kí n tuntun tó sọ yẹn kà. Ó ní absolutely incredible, ní òòró títẹ́lẹ̀. Ìyàlẹ́nu tó ga ló jẹ́ fún wọn pé ẹ̀ ó yá pápápá. After 14 years, we have got our freedom. Wáyé wọ́n máa interview wa rè ìjọ náà nílẹ̀ Yorùbá pé kí lẹ rí sí independence tá a gbà lénìí, táwa náà máa sọ pé ó jẹ́ ìyàlẹ́nu fún wa. Fúlàní pa dẹ́dẹ́ báwa náà ṣe. Ẹ wo ìdùnnú, ẹ wo ooo, ó dé tán. Yorùbá akúbúra sílẹ̀ lágbára Ọlọ́run. Táwa náà kúrò lábẹ́ wàhálà, tá kúrò lábẹ́ òṣì, tá kúrò lábẹ́ ẹgbẹ́, tá kúrò lábẹ́ ẹkún, táwọn ọmọ wa máa kàwé tán báyìí, tí wọ́n máa ríṣẹ́ ńláńlá gbà, tó máa ríṣẹ́ ṣe. The higher unemployment in the country, the greater the higher crime in the country. Gbogbo àwọn tó yẹ kó ríṣẹ́ kán gbaṣẹ́, àwọn bàbá yẹn ti balẹ̀ jẹ́, wọ́n ti jẹ́rùn. Gbogbo ministry tó yẹ kí káwa ìran tó kù ti ṣiṣẹ́, wọ́n ti kó Fúlàní díbẹ̀ bá. Àwọn náà lẹ́ẹ̀ máa gbọ́ ìgbà ẹlẹ́ẹ̀ máa gbọ́ bólú Ṣùngúlù Ṣùngúlù Ṣàǹgálà, àwọn orúkọ tí ò ṣe é pè.
Who is the director general of kìíní kan? Bello Sungulu ní Bongolo Bangala ní Mungunu Mungolo. Orúkọ, àwọn orúkọ òṣì tí ò ṣe é pè, and they are all Fulani heritage. As if báwọn náà ní Nàìjíríà, wọn kì í dẹ̀ ṣe ìràn yìí. Àwa jókòó síbẹ̀, àwòrán. Ẹ wo tí Bello Turji tó ṣe. Ẹnìkan ṣe wedding ní weekend tó lọ yìí. Bello Turji dẹ̀ lọ gbé ọkọ ìyàwó, ìyàwó gangan, ìyàwó tó ń ṣègbéyàwó ẹ̀. Àwọn ẹbí sì ń kọrin lọ ilé ọkọ bàdà àmúdá. Ó dẹ̀ lọ bẹ̀, pápápápá ni wọ́n gbọ́. Ó dẹ̀ gbéyàwó, wọ́n gbá àwọn family ìyàwó, wọ́n gbé wọn lọ, kidnap wọn, wọ́n ní kó máa fowó gbà wọ́n. Ṣé kò tí ní wàá báyàwó sùn ẹ́? Tá à ń fèsì Nàìjíríà sí nìyẹn. Ẹ̀yin tẹ́ ń wò wá láti international community, international organization, in tá à ń fèsì Nàìjíríà nìyẹn o. Bandits kidnap bride and four bride. Justin Bello Turji's bandit kidnap bride and four bridesmaids following wedding ceremony in Sokoto. Ẹ gbọ́, àwọn bridesmaids, àwọn ọ̀rẹ́ ìyàwó, wọ́n sì tí ìyàwó lọ ilé ọkọ, wọ́n lọ hall, wọ́n ń jó lọ. Níṣe ni wọ́n gbọ́ pàpàpàpà lọ́nà tí ìbọn dún. Ẹ́ Bello Turji dẹ̀ ni òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, ìyàwó náà gbé straight àtàwọn mẹ́rin nínú àwọn ọ̀rẹ́ ìyàwó tí wọ́n tẹ̀lé ìyàwó. Ṣé nínú yẹn la máa máa sọ pé inú wa dùn pẹ́pẹ́sẹ́ o, àwa náà à ń celebrate, àwa àti Fúlàní ọ̀rẹ́ ni wá ń bọ́ láti jọjọ́ rẹ̀? Eléyìí ló ṣe yẹ kó rí wá pé àwa Yorùbá, ó yẹ kó rí wá pé káà náà ṣe sùúrù, ká máa bẹ lọ́hùn fásìkò tọ́lọ́ máa yàn fún wa. Àsìkò yẹn ń bọ̀, ó ti fẹ́ẹ̀ dé. Torí ẹ̀ ni mo yẹ fẹ́ pe bàbá Bánjí Akíntóyè kí wọ́n wá bá wa sọ̀rọ̀ lórí time yẹn. Time wo ni o? Kí ni next line of action? Kí làwọn ti ṣe so far? Kí ni wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́? And this is the right time tí bàbá yẹn lè sọ̀rọ̀ látúndú gbogbo béèrè táwọn èèyàn ń bi mí, tẹ́mi ò mọ tí mo lè sọ. Mo kàn ń ṣèlérí ṣèlérí pé àwọn èèyàn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ o. To my dismay and to God be the glory, bàbá Bánjí Akíntóyè kàn jáde wá sọ̀rọ̀, wọ́n kàn wá address issue yẹn. So ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ bàbá Bánjí Akíntóyè, àlàyé tí wọ́n fẹ́ ṣe yìí ni mo ṣe fẹ́ kẹ́ bá mi pín fídíò yìí. Ṣé gbogbo èèyàn ló ń wò mí? Àwọn tí ò bá rí mi wò, ẹ fún wọn káwọn náà gbọ́ pé ẹ fọkàn balẹ̀. Ṣé ẹni bọ́n ṣe ń celebrate Syria yẹn, àwa náà fẹ́ ó kù díẹ̀ káwa náà bẹ̀rẹ̀ sí ní celebrate bẹ́ẹ̀. Ẹni bá gẹṣin nínú àwọn ọmọ Syria yẹn níjọ́ tó celebrate yìí, ẹni bá gẹṣin nínú wọn kò lè kọsẹ̀. Kódà wọn ò ní rántí mọ́ páwọn ò jẹun. Ẹ wo dùnú tó dé bá wọn because they are now free. Èdè wọn, àṣà wọn, ìwà wọn, ìgbésí ayé wọn, freedom ni nísìn. They will be free to speak their language, they will be free to promote their culture, they will be free to eat their cuisine without any hindrance. Kò sí pé ẹnìkan wá interfere sí life wọn, kò sí pé ẹnìkan ń ṣe bákan bákan sí wọn. Àwọn náà ní ìgbésí ayé wọn sìn pure, àwọn ara wọn náà nílùú, wọ́n ti gba freedom. Ẹ wo orúdùnú tó dé bá wọn, wọ́n ṣe ń ju àsíá wọn. Níṣẹ́ ló dàbí kó jẹ́ àwa Yorùbá. Mo tí bá tún fídíò yẹn wò, tí mo tún wò báyìí, ṣe ló máa ń dàbí pé kó jẹ́ àwa Yorùbá rè. Ó dẹ̀ ṣe ń bọ̀ ń bẹ̀ lágbára Ọlọ́run láìpẹ́ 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 yìí. Ẹ já lọ gbọ́ lẹ́nu bàbá Bánjí Akíntóyè.
Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀pọ̀ àwọn èèyàn ti ń béèrè látijọ́ yìí wípé à níbo lè dé, níbo lọ́rọ̀ Yorùbá dé, níbo ṣe á tún máa tẹ̀síwájú báyìí ni àbí ìrètí tí ẹ wà? Ìdí nìyí tá a fi ń béèrè báyìí pé bàbá, ìrètí wo gan-an ló wà fún ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation níbi tẹ́ ẹ bá dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ọlọ́run ló nílẹ̀, ló ní gbogbo ayé àti ẹ̀kún rẹ̀. Òun ló ní gbogbo ẹ̀ pátápátá. Nǹkan tí àwa tá à ń fẹ́ Yorùbá Nation wa tá a lè sọ with confidence in God ní pé láìpẹ́ láì jìnnà, a máa ní country wa, a máa ní Yorùbá Nation wa.
Bàbá mi náà gbọ́ dáadáa.
A máa ní Yorùbá Nation wa láìpẹ́ láì jìnnà.
Gbogbo nǹkan tó ń dì wá mú á túkà kúrò lọ́nà.
Àṣẹ.
Gbogbo páńpẹ́ tán kó jọ sí ọ̀nà á disappear kúrò.
Àṣẹ.
And we will walk into our country and begin to run one of the best countries in the world. Ó ń bọ̀, ó kù díẹ̀ kó dé. Àwọn ọmọdé àwọn bẹ̀rẹ̀ lọ́rùn pé ẹ́ ǹjẹ́ a ní lélẹ̀, ǹjẹ́ a ní tọ̀hún? Gbogbo ẹ̀ láti ní, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ la lè sọ síta. For instance, ọ̀rọ̀ diplomacy ó ṣòro.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mo wà bí, mi ò lè wá máa dárúkọ báyìí pé àwọn country kan báyìí, country kan báyìí, country kan báyìí ló jẹ́ ọ̀rẹ́ tiwa náà ti sọ pé tó bá dojú ẹ̀, àwọn máa dúró tiwa. Wọn ò gbúdọ̀ gbọ́ pé mò ń sọrú ẹ̀. Àwọn countries wọ̀nyẹn ò gbúdọ̀ gbọ́. Therefore, èmi náà ò gbúdọ̀ sọ, ṣùgbọ́n mo lè fọwọ́ sọ̀yà pé there are some countries, wọn ò nídìí láti pọ̀, kì í ṣe country púpọ̀, wọn ò nídìí country púpọ̀ kó support wa, but àwọn díẹ̀ tá a nídìí yẹn, à ní wọn lọ́wọ́, ṣùgbọ́n a lè máa sọ síta, a lè máa sọ síta. Nǹkan tá à ń try láti ṣe ni pé a fẹ́ kúrò nínú country kan, a fẹ́ yọ ara wa kúrò nínú country tó ti dìbàjẹ́, tó jẹ́ pé ìyà ló fi ń jẹ àwọn èèyàn wa. Tá a bá sọ pé country báyìí support wa, country báyìí support wa, country tí a fẹ́ kúrò yẹn, wọ́n á lè wá accuse wọn pé ẹ fẹ́ da country tiwa rú. A fẹ́ kẹ́ anybody lọ attack wọn, kẹ́ anybody lọ máa accuse wọn. Ó tàn. Ìdí tá a ṣe gbọ́dọ̀ dárúkọ wọn nìyẹn, ṣùgbọ́n wọ́n wà lẹ́yìn wa. Ọlọ́run, bí Ọlọ́run ṣe wà lẹ́yìn wa, Ọlọ́run wà lẹ́yìn wa. So ẹ̀yin ọmọ mi, ẹ má bẹ̀rù nípa yẹn. Nǹkan mìíràn gbogbo tó dẹ̀ yẹ ká ṣe nílé àti ṣe, a dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀. For instance, ẹ̀yin ọmọ ò mọ̀, ẹ dẹ̀ máa mọ̀ láìpẹ́ wípé a ti ṣe National Citizenship Registration System tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà gbogbo, in fact, right from now, ẹ lè pe àwọn ọmọ tó ń ṣètò náà bẹ̀rẹ̀ sí ṣe registration. Wọ́n máa ṣe advertisement láìpẹ́ sí gbogbo ayé tí gbogbo ní alọ́ máa ṣe registration tẹ̀lé máa rọ́ lọ ṣe registration. Ọmọ Yorùbá nìkan la fẹ́ náà fẹ́ ṣe o. Ẹ̀yin ọmọ òde ní, Ọlọ́run fún yín ní technology tó ga tó yẹ pé ńgbà tí irú mi wọ̀nyí lọ sí school, kò sẹ́ni tó gbọ́ nǹkan wọ̀nyí rí. Torí náà, ẹ ti ṣètò wípé tó o bá wá tó fill form, ó lè jẹ́ Fúlàní, ṣùgbọ́n kó wá fill ẹ̀, kó mórúkọ Yorùbá sí, kó jẹ́ kíní kan dẹ̀ ń sọ̀dọ̀ Yorùbá. Tó o bá gbé fọ́ọ̀mù wọn síwájú àwọn ọmọ tó ń ṣe, tó bá gbé síwájú machine tó ń ṣe, ó mọ̀ bóyá Yorùbá ni ẹ àbí o kì í ṣe Yorùbá. Just by looking into your eyes, á sọ pé eléyìí ò kì í ṣe Yorùbá, kan pẹ̀lú mìíràn wá. So because we must distinguish, a gbọ́dọ̀ kó àwọn èèyàn tí ò kì í ṣara wa lọ mọ́ country wa. Country tá a fẹ́ dá sílẹ̀ kì í ṣe country kékeré o. The Yorùbá nation is not a small country in the world. It's a great country. Àwọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi ń support wa. Àwọn mìíràn mọ̀ pé bẹ́ẹ̀ ni, ìdí ẹ̀ nìyẹn tẹ̀rù wá fi ń bà wọ́n. So bọ́ọ̀rọ̀ wá ṣe rí nìyẹn. Àwa la gbọ́dọ̀ múra gidigidi ká bá lè gba country wa jáde. Àwọn èèyàn mọ̀ pé country Yorùbá máa di nǹkan láláyé gbogbo ẹ, kò sẹ́ni tẹ́ ẹ lè fi yẹn lọ. Anywhere in the world, kan máa sọ pé yes, bẹ́ẹ̀ ni. We know that the Yoruba people are going to build a great, a great country. Country tó jẹ́ pé technology wa á kọjá ti àwọn tá a bá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ Yorùbá ti ń ṣe oríṣiríṣi láyé báyìí tó jẹ́ pé Wọ́n ti lórúkọ ńlá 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 in the highest levels of technology in the world. Ṣùgbọ́n a lè máa sọ, tá a bá ń sọ, kán má lọ máa wá àwọn ọmọ wọ̀nyẹn lọ ṣe wọ́n léṣe, but that's the truth. So àwa Yorùbá á ti rìn jìnnà. Struggle tiwa kì í ṣe struggle pé we want our country tomorrow, we are going. We Yorùbá, we are not like that. We work with our mind, we work with our intellect, and we move steadily forward. Láìpẹ́ láì jìnnà, máa ní country wa lápapọ̀. Tí n bá ro gbogbo ẹ̀kọ́ pátápátá, àpapọ̀ ẹ̀ ní wípé láìpẹ́ o, láì jìnnà, a máa ní country wa. Ó ti jẹ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá. Ẹ ní láìpẹ́ láì jìnnà, a máa ní orílẹ̀-èdè wa, àwọn ọmọ Yorùbá tí wọ́n. Ohun tó ṣẹlẹ̀ báyìí, ìbéèrè tí mo tún fẹ́ béèrè.
Orílẹ̀-èdè wa bẹ́ẹ̀.
Orílẹ̀-èdè.
Because Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè o. Ìkan lára àwọn professor wa, orúkọ tó ń pe Nàìjíríà, a ní Nàìjíríà orílẹ̀ tí ò ní èdè.
Ok, orílẹ̀-èdè tí orílẹ̀ tí ò ní èdè. Professor kan náà sọ̀rọ̀ láìpẹ́ yìí, Professor Lekan something. Àwọn náà sọ̀rọ̀ yìí pé even Azikiwe ti sọ pé kì í ṣe orílẹ̀-èdè, Awólọ́wọ̀ ti sọ pé kì í ṣe orílẹ̀-èdè, it's just a geographical Expression àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n pè é.
expression. Ó ní Chief Awólọ́wọ̀ ní there are no Nigerians.
Yes, bó ṣe kó tó ẹ̀ náà.
Ó ní there are no Nigerians in the way that there are Englishmen, there are Irishmen, there are Welsh, there are French. There are no Nigerians in the same way. Nigeria is just given as a name to the people who live in Nigeria to distinguish them from the people who don't live inside Nigeria. That's all. There is no Nigeria. Nobody in this world is a Nigerian.
Ọ̀dà sà. Bàbá, nítorí ọ̀rọ̀ tẹ́ sọ ìtẹ́ sọ̀rọ̀ nípa bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ní ṣókí, kí ni ìdàpọ̀ láàrin yín àti bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ìdàpọ̀ wo ló wà láàrin àti báwo lẹ ṣe mọ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí?
Bàbá mi nìyẹn, òun ló fà mí sí gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Ṣé ẹ̀ ń gbọ́?
Òun ló fà mí sí o.
Lórí tèmi bá ń sọ pé àròlé Awólọ́wọ̀ ń sọ̀rọ̀ ẹni pé ń bo ẹ ti gbọ́ báyìí. Ẹ̀yin ni bàbá yín ni Ọbáfẹ́mi.
Ẹ ṣe ń gbà tí mo ti jọ́mọdé, tí mò ń jẹ́ ọmọ tí mo fẹ́ jáde, tó kù díẹ̀ kí n jáde kúrò ní Christ School, high school, ni mo ti mọ bàbá wa Awólọ́wọ̀. Láti di ọwọ́ mi mú pé ọmọ pẹ̀lẹ́, ọmọ wá rí mi n'Ìbàdàn. Wọ́n wá sí Adó Èkìtì ní 1955. I was the school librarian ní Christ School. Láyé àtijọ́, àwọn ọmọ tó bá ti mọ English jù náà máa fi ṣe librarian. So I was the senior librarian. Bàbá dẹ̀ wá ṣe kinní kan ní Adó Èkìtì. Anybody important person bá wá sí Adó Èkìtì ńgbà wọ̀nyẹn, tí wọ́n bá ti lọ sí ọ́fíìsì gómìnà, tí wọ́n lọ sí ààfin Ewì, Christ School náà bọ̀. Tí wọ́n dẹ̀ wá wá sí Christ School. So mo dẹ̀ senior librarian, mo dẹ̀ súnmọ́ dọ̀ wọn, pẹ̀lẹ́ ọmọ, tó bá wá, mo fẹ́ kó wá sí Ìbàdàn, kó wá rí mi. Mi ò lè lọ sí Ìbàdàn because Christ School, ọmọ school ni mí. So ìgbà tí àwọn ọmọ wa lọ sí yunifásitì 1959, nígbà tí bàbá ń ṣe gudugudu méje tó ń kan campaign in a way tó sí any other person ní Nàìjíríà tó lè mọrú campaign wọ̀nyẹn, tó jẹ́ pé àwọn candidate yòókù mìíràn wọ́n á máa wà bí pé wọ́n ti wà stupefied, kò yé wọn mọ́. Tẹ bàbá aeroplane àwọn máa kọ ọ̀pẹ sójú ọ̀run, helicopter máa, àwọn yòókù kan wá ń wò wípé kò yé wọn mọ́. Ó clear, but àwọn òyìnbó fẹ́ káwọn kejì Awólọ́wọ̀ win. It was clear to us pé wọn ò fẹ́ kó win yẹn because ọgbọ́n tó máa ń dá, ọgbọ́n tó máa ń dá, ọgbọ́n tó máa ń dá, ó dàbí pé all of it was against him. Làwa márùn kan wá pera wa ní university undergraduate, àwa márùn, Four boys and a girl. Làwa ṣèpàdé pé, "Ah, ẹ jẹ́ ká jáde ká support bàbá wa yìí o." Ìgbà yẹn ni wọ́n á sọ sọ́ọ̀rì fún wọn pé bàbá tẹ̀ tí mọ̀ mí nígbà tí mo jọmọdé tí mo ṣe school librarian tán ní kí n wá rí wọn. Ẹ̀ẹ́n, ó tẹ̀ mọ̀ wọ́n, ìwọ náà ló máa mú wa lọ sọ́dọ̀ wọn. Bá a ṣe di ẹni tó ń di ọmọ Awólọ́wọ̀ nìyẹn. Ọmọdé lèmi, ẹni tó ṣe bí àgbà láàrin wa, Bíọ́dún Fáládé ọmọ Òṣogbo, òun ni la fi ṣe chairman. Wọ́n ní èmi ṣe assistant yẹ. The young woman tó jẹ́ òun nìkan lóbìnrin láàárín wa, girlfriend mi ni, òun ni ìyàwó mi lé mi. Àmọ́ a jọ graduate níjọ́ kan náà ní university ní June 1961. Ìgbà tó di October 1961, a marry. Ọlọ́run dẹ̀ bless marriage wa.
Ọlọ́run ṣeun.
So àwa méjèèjì wá dọmọ bàbá Awólọ́wọ̀, àwa méjèèjì àti
Bẹ́ẹ̀ni.
So bàbá mi gidi l'Awólọ́wọ̀. Nígbà tí wọ́n dẹ̀ rí election yẹn tán against wọn, àwa ṣe rally kan ní campus wa, àwa invite bàbá wa. Bàbá wa sọ̀rọ̀ tán, wá ní, "Akíntóyè." Wọ́n ní, "Sir." Oníwà ó ní, "Ṣé kìí ṣe ìwọ ni ọmọ kan tó ń ṣe school librarian ní Christ School nígbà tí mo wá sí school yín some time ago?" Mo dé, mi ní bàbá. Wá gbá mi mọ́ra pé pẹ̀lẹ́. Mo dẹ̀ ní kó wá rí mi Ìbàdàn. Mo ní mi ò, ẹ̀rù ń bà mí láti wá rí yín ni. Ah, má bẹ̀rù o, ọmọ mi ni ẹ o. Bí mo ṣe dánmọ bàbá nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ wá da Western Region rú, wọ́n hate wa ní Nàìjíríà. Àwọn Yorùbá ò fẹ́ gbà, àwọn Yorùbá kan ò gbà. We were doing the best not only in Nigeria but on the African continent under Chief Awolowo. Chief Akintola dẹ̀ dé, ó dẹ̀ gbà á lọ́wọ́, ó dẹ̀ ń ṣiṣẹ́ náà bó ṣe yẹ kán ṣe dáadáa. But nígbà tí independence bá wá ń bọ̀, wọ́n wá bẹ̀ sí fa Akíntọ́lá mọ́ra pé máa bọ̀. Kò mọ̀ pé wọ́n fẹ́ lò ó láti fi dojú Yorùbá bolẹ̀ ni. Máa bọ̀, ìwọ èèyàn dáadáa ni ẹ́, ó better ju Chief Awólọ́wọ̀, ẹ́ ready láti work pẹ̀lú ẹ nǹkan kan. Àwọn òyìnbó, àwọn British àtàwọn Fúlàní papọ̀. Chief Akintola was a very strong Yorùbá man, but ó gbẹ́sẹ̀ tí ò dáa láàrin yẹn. Ó agree pẹ̀lú àwọn tó ń sọ fún wípé ó better ju Awólọ́wọ̀, ṣe kìnìún kan tán pé gbogbo Western Region ṣe dàrú mọ́ wa lọ́wọ́ nìyẹn ní 1962. So ìgbà tán dẹ̀ wá rí election 19 àti kọ́kọ́ lérí pé ok, ká máa ṣe bọ́ ṣe wù wọ́n. Ìgbà tí wọ́n wá di wípé wọ́n wá ṣe election 1965 tá a fẹ́ fi gba region wa, tá a mọ̀ sure pé a máa gba region wa padà. Ìgbà tí wọ́n rí ìdí ẹ̀, làwa decide pé a ò gbà, làwa takò. Nǹkan tó di wet ẹ̀ nìyẹn.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ọ̀dà bàbá, nítorí àsìkò, nítorí àsìkò.
Àwa ọmọ kéékèèké tá à ń jà ń gbà yẹn ni.
Ẹ̀yin náà lẹ ti di àgbà yìí. Ọ̀dà, ẹ ṣeun. Àgbà ò ní tán lórílẹ̀. Àárín ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe tún bẹ́ẹ̀ ṣe dàgbà, ẹ̀ tún wá ń fi lé àwa ọmọ lọ́wọ́.
Mo dúpẹ́.
Ọ̀dà bàbá, ní kúkúrú, mo fẹ́ béèrè béèrè kan. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ti ń dàgbà. Èmi rò pé ó yẹ kẹ́ ẹ ti jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ló fà á?
Mi ò lè jáwọ́.
Kí ni ohun tó ń fún yín ní gbàgbà irọ́ ọ̀sẹ̀?
Mi ò lè jáwọ́.
Kí nìdí?
Nǹkan tí mo mọ̀ nípa Yorùbá, tí mo dẹ̀ mọ̀ pé danger ni Yorùbá wà nínú Nàìjíríà, tí n bá jẹ́wọ́, tí n bá jáwọ́, from the moment tí n bá jáwọ́ yẹn, díjọ́ tí n máa lọ jẹ́ Olódùmarè, inú mi ò ní dùn mọ́.
Kábíyèsí.
Inú mi ò ní dùn mọ́ o. Màá máa jà á.
Ọlọ́run á dẹ̀ fún mi ṣe kí n tó kú.
Àmín, àmín, àmín.
That's all.
Àmọ́ sà, àwọn ọba kọ̀ọ̀kan ọ̀dọ́ yìí, wọn ò darapọ̀ mọ́ yín.
Àwọn ọba kan ti ń jáde, wọ́n ti ń join wa báyìí. Àwọn for the first time, ọ̀pọ̀lọpọ̀ nínú èèyàn àwọn Yorùbá ò tí ì mọ̀, ọ̀pọ̀ àwọn ọba ń jáde, wọ́n ń join wa báyìí. Tó bá yá, wọ́n máa make a statement to the world pé àwa lọ bá àwọn ará bí, àwa lọ bá wọn, àwa là ń ṣọba wọn for more than 2,000 years. Nǹkan tán ló wù wọ́n yìí, nǹkan dáadáa ló wù àwa náà. A support wọn, wọ́n ń bọ̀.
Tí wọ́n jáde.
Wọ́n ń bọ̀, wọ́n máa jáde. So ìgbà tí wọ́n bá sọ fún yín pé ó kù díẹ̀, láìpẹ́ láì jìnnà,
ọwọ́ wa máa tẹ̀.
Àwa máa ní ká máa ní country wa. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀dà ajá.
Nàìjíríà ò kì í ṣe irú country tó yẹ kí irú Yorùbá máa wà. Ọlọ́run ti bless wa kọjá ká máa wà ní country rátúrátú kan.
Daddy, ẹ ṣàpẹẹrẹ nǹkan bíi méjì àbí mẹ́ta tá a fi yàtọ̀, tó fi yẹ kí Nàìjíríà, tó fi yẹ kí Yorùbá tún wà Nàìjíríà.
Ah, ó pọ̀.
Ẹ fún wa bíi mélòó.
Èkíní, kóyìn more than from about 1,400 years ago làwa Yorùbá ti, we are a wonderful people. Àwa náà à ń gbẹ́ bẹ́ẹ̀ igi, gbẹ́ bẹ́ẹ̀ ọ̀pẹ káàkiri bí every other people ní Black Africa ni. Làwa bẹ̀ sí wa create our first town, Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ was our first town. Làwa rí i pé ó máa eléyìí máa dẹ̀ dáa, làwa bẹ̀ sí lọ́wọ́ di pé bó o lọ yá mi àbúrò àwọn náà máa create Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ tiwa. Àwa bẹ̀rẹ̀ sí create town after town after town. Bá a ṣe become one of the most urbanized peoples in the world nìyẹn. Kì í ṣe ní Africa. I'm not saying one of the most urban, we were far and away the most urbanized people in Africa and one of the most urbanized peoples in the world. Àwọn òyìnbó tó kọ́ wọlé wa ń gbà tán rí bá a ṣe ń délu kan là ń délu kejì, à ń délu kan là ń délu kejì. Àwọn, that was in 1825 to 1850, 1826, December 1825 to January 1826. Àwọn òyìnbó wọ̀nyẹn ń gbà tán fẹ́ wọ ìlú Ọ̀yọ́ Ilé. Ọ̀yọ́ Ilé ṣì wà bẹ́ẹ̀, kì í ṣe Ọ̀yọ́ Ilé ìta wà yìí o.
Ẹ ó bẹ́ẹ̀.
Ọ̀yọ́ Ilé wà. Ńgbà tán fẹ́ wọ Ọ̀yọ́ Ilé, tán dúró sórí òkè báyìí, tán wọ Ọ̀yọ́ Ilé, wọn ní, "Ah ah, God is wonderful." Tó làwọn ará bíi ó làwọn ará bíi kan ṣe ẹgbẹ́, look at their town. Pé this town is the circumference ìlú yìí ó tó 15 miles.
Highly organized people.
That's the kind of people we are. Ìyẹn number one, we are a people of an urban civilization. Àwa à ń gbé ìlú àgbẹ̀ abẹ́ igi kékèké kan káàkiri. Ìletò kékèké lè wà, ṣùgbọ́n we were people of the great cities of Africa. Ọ̀yọ́ Ilé was the greatest city on the continent of Africa for many centuries. Èyàn ẹ̀kan.
Ọ̀dà sà, ní education ńkọ́, ìyẹn nínú
Ẹni mò ń bọ̀. Then àwọn òyìnbó wá dé níbi 1840. Wọ́n wá bring ẹ, wọ́n mú Christianity wá àti ìwé kíkọ́, ìwé Western education. Tí wọ́n bá kọ́ church, wọ́n á kọ́ school tì. Tí wọ́n bá kọ́ church, wọ́n á kọ́ school tì. Wọ́n dẹ̀ ń lo ọgbọ́n ọ̀rọ̀ school yẹn láti fi attract members sí church wọn ni. Tí wọ́n bá káàkiri ládùúgbò, tí wọ́n sọ pé màmá ọmọ kékeré, ẹ jẹ́ kó máa bọ̀ ní school, tó bá ní òkè kó máa lọ sí school, màmá ṣe ẹ̀ mú wá lọ́la, màmá náà dára ṣọ́ọ̀ṣì yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni, díẹ̀ díẹ̀.
That's it. So àwa dẹ̀ take our education seriously. Àwa tẹ because a ti tètè rí wípé àǹfààní máa wà nù kínní. So town after town after town ní Yorùbá land, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dá church sílẹ̀ àti school àti gbogbo. By 1860, we were already producing university graduates. Láwọn tó ń jáde ní school kéékèèké wọ̀nyẹn tí àyà àti bàbá wọn wá send wọn lọ sí Europe.
Àti ní university, àti ní lawyers, doctors, engineers, accountants, etc. We were the first people in the whole of Africa to have that. The first newspaper ever published on the African continent was published in our Abeokuta town in 1859.
Kai.
So then tá a bá kúrò lórí ká mú ti old history yẹn kúrò, ká wá ní 1950s. Àwọn British wá ní okay, àṣẹ region, wọ́n wá gbé Yorùbá land, wọ́n papọ̀ mọ́ àwọn Ẹ̀dó, Urhobo and so on, wọ́n pè wá ní Western Region. Àwọn leaders wa wá di leaders in that region. Miracle wá bẹ̀ sí ṣẹlẹ̀. Miracle ńlá wá bẹ̀ sí ṣẹlẹ̀. Bàbá wa Awólọ́wọ̀ as our premier wá bẹ̀ sí ṣe oríṣiríṣi nǹkan táwọn yòókù mọ̀ táwọn tiẹ̀ ronú pé ó lè ṣeé ṣe. First free primary education. Àwọn òyìnbó gbọ́ sọ fún Chief Awólọ́wọ̀ pé ó lè ṣe free primary education tó ń pariwo yìí. Ó lè ti fẹ́ rówó ẹ̀. Bàbá ní a máa ṣe. Òótọ́ kọ́kọ́ ṣòro, but a ṣe lóòótọ́. Àwa la kọ́kọ́ ṣe tẹlifíṣàn ní gbogbo Áfíríkà. Ìgbà tá a wà ní tẹlifíṣàn, many countries ní Europe ní ò tí ní tẹlifíṣàn. So a ò kẹrẹ ká wá wà ní country tó jẹ́ pé alápàrútù náà ń ṣe lójoojúmọ́. Kálukú tó bá ti dé ìjọba, bẹ́ẹ̀ ṣe máa rówó, tẹ máa kó jẹ, tẹ máa dọlọ́lá, tẹ máa lè dèèyàn ńlá ilẹ̀ wá káàkiri, tó sẹ́ni tó ń pay attention sí the welfare of the people mọ́. A lè pé ká lè ṣe irú country yẹn. Gbogbo pé èèyàn kú ọ̀bá yẹn bú Tinubu, kì í ṣe Tinubu, 1960 ní gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Tinubu kan túbọ̀ wá àdí tiẹ̀ mọ́ ni. By the time tí Buhari parí ìjọba ẹ̀ ní 2025 àbí 2023, The economy of Nigeria was already dead.
Three. Ew.
Wọ́n ti ó ti dojú bolẹ̀ pátápátá. So Tinubu was inheriting a dead horse. Nǹkan tí Soludo tó pè nìyẹn, only the economy of Nigeria by the time that Tinubu was being sworn in was like a horse that had died, but wọ́n fọgbọ́n dágbé dúró. So ẹ̀ tó bá wò ó lókèrè á rò pé ẹṣin nìyẹn, kò sẹ́ṣin bẹ̀ mọ́. That's the situation. Tinubu máa lọ gbọ́n sí àṣẹ kẹ́kẹ́ ẹ̀kọ́ sọ́gbọ́n kankan. Nigeria's economy is dead and poverty has become the lot of every Nigerian. Àwọn tó ní business ní Nàìjíríà gan, wọ́n ti ń kó sá kúrò Nàìjíríà.
Wọ́n ti rọ́.
Àwọn ọmọ Nàìjíríà tó ní business ní Nàìjíríà, wọ́n ti ń kó, wọ́n ti ń sá lọ. So ìgbà tí wọ́n bá ń kó business lọ, Kí ló wá kù?
Kí ló kù?
Bó ṣe rí nìyẹn. So ẹnìkan máa ronú, ẹnìkan lọ jókòó síbi kan kó wá sọ pé things are going to get better. Things are not going to get better at all.
Àfi tá a bá pín.
Things are not going. Àwa Yorùbá a fẹ́ kúrò ní àárín yín, ẹ̀yin yòókù Nàìjíríà. Nǹkan tó bá wù yín, ẹ lọ ṣe, ṣùgbọ́n àwa ò bá anybody jà o, a ò hate anybody o. A kàn fẹ́ lọ, a fẹ́, àwa ò kì í ṣe people of poverty. Àwa ò kì í ṣe, Yorùbá people are not a poor people. We have never been a poor people in our whole history. Bàbá kan ó wá ṣe professor ní Nàìjíríà, Ulibaya, ó kọ́rù èmi wọ̀nyí. 1951 ló wá sí Nàìjíríà, 1974 ló tó kúrò Nàìjíríà. Ó wá kọ̀wé kan, èmi náà kọ chapter sínú ìwé yẹn ní 2014. Ṣe gbọ́n nǹkan tó sọ síbẹ̀? Ó ní ní gbogbo ìgbà tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà yẹn, ó gbé Èkó, ó gbé Ìbàdàn, ó gbé Òṣogbo, ó gbé Ifẹ̀, because anthropologist ni ó fẹ́ máa find out about the Yorùbá culture. Ó ní gbogbo ọdún tó ń fi wà ní Nàìjíríà yẹn, tó ń fi gbé ìlú àwọn Yorùbá yẹn, òun ò rí ẹyọ Yorùbá kankan tó ń ṣe beggar títì. Òun discover gan tán bá ní Yorùbá person torí ẹ̀ dàrú, tó ní àìsàn pé orí ẹ̀ dàrú, ti di wèrè, àwọn ìdílé ẹ̀ ò ní jẹ́ kó bọ́ sí títì, kó lọ máa gbé títì. Wọ́n á keep ẹ̀ sínú ilé, wọ́n á máa tọ́jú ẹ̀ nínú ilé.
Yeah, and that's what the Yoruba people are. Wọ́n dẹ̀ ti wá sọ wá dẹni tí àwọn èèyàn wá ń fọ́ sí títì báyìí, tá a lọ ń ṣe beggar rẹpẹtẹ. Rárá o, a lè continue. No, we cannot continue.
Tó bàbá.
Lẹ́ni tó rò pé òun lè dọ́gbọ́n kan láti sọ fún láti make àwa Yorùbá ká continue, olúwa ń purọ́ ni. Nǹkan tó bá gbà la máa fún. We are going to leave Nigeria and we are going to leave soon.
Ẹ ṣé daddy, ẹ ṣé gan ni sir. Ẹ ìbéèrè tó gbẹ bẹ̀rẹ̀ tó jẹ́ the last question náà, nítorí a fẹ́ kẹ́ lọ sinmi dáadáa, ó ní wípé a fẹ́ kẹ́ túbọ̀ bá wa encourage àwọn èèyàn nípa tó lóye Sunday ọmọ Adéyẹmọ pé ẹ̀yin ẹ má sọ̀rọ̀ ìtinú o, ọmọ mi ni o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń bi wá léèrè nìyẹn, kí ẹ Sunday Igboho ṣe Yorùbá Nation mọ́, ẹ Sunday Igboho ti kúrò ní Yorùbá Nation. Mo fẹ́ kẹ́ tó bá advice, kẹ́ bá fi tọ́nù rí pé kò sí no going back.
Ẹ̀rọ ní kálukú ń pa. Sunday Igboho is a special gift to the Yoruba people. Ẹ kò kàwé, kò ṣe kinní kan, ah, ah, gbogbo wọn yẹn ò matter. Ó fẹ́ràn Yorùbá kọjá ojú ẹ̀. Kò sí ó dẹ̀ ọ̀rọ̀ pé à ń ṣe Yorùbá Nation, is ready to stand by it and fight it until we win. Sunday sọ fún mi jọ́ kan pé, "Bàbá mi o, ká ní mo mọ̀ pé nǹkan dáadáa bí eléyìí Ọlọ́run máa pè mí sí nǹkan dáadáa ńlá yìí, bá má fẹ́ yàwó."
Kábíyèsí.
Therefore, tí mi ò bá fẹ́ yàwó, kò ní sí nǹkan tó ń fà mí sẹ́yìn. Kò sí pé ọmọ kan wà níbì kan.
Òwúrò tọmọ ẹ, òwúrò tìyàwó.
Ọmọ kan sick, ìyàwó nídìí kíní kan hàn, òun ìbá wà gédégbé, òun ìbá lè ja ìjà yìí without any encumbrance. Ọmọ tó ń sọ̀rọ̀ yẹn lẹ́nu.
Ilé àtọ̀.
Lẹ́wà ló fi ilẹ̀.
Mo ti jókòó sọ́dọ̀ Sunday rí nígbà kan, ń try láti ṣe kinní kan, àròwó díẹ̀ tó wà lọ́wọ́ mi, mo ti mú sílẹ̀, kò tó. Sunday jókòó sórí settee báyìí tì mí. Àgbà tí mo gbọ́ tí Sunday ń fóònù èèyàn kan, "Lágbájá, lágbájá," ẹni tó ṣe lọ́ọ̀yà ẹ̀ ní Òṣogbo láyé àtijọ́, "Ṣé o mọ̀lẹ́mi tó wà mí báyìí báyìí yẹn? Ǹjẹ́ o lè bá mi ṣètò kíákíá ká lè tètè ta nídìí owó yẹn?" Torí ọ̀rọ̀ Yorùbá. Ọmọ tán wọlé gbàdàn tán gba ló ẹ̀jẹ̀ rẹpẹtẹ nìyẹn tó yẹ kó máa ronú sí i, ló tún sọ pé ilé òun tóun tún ní ilé mìíràn
èyí tó tún kùn ká ẹ tó tà á.
Òun tó fẹ́ tà á láti mówó ẹ̀ sílẹ̀ ká bàa ṣe nǹkan tá a fẹ́ ṣe fún Yorùbá Nation. Sunday yàtọ̀ o. Ah, Sunday yàtọ̀.
Ó sà.
Yes, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún wa ní ọmọ bí irú yẹn. Yeah, we are going to take our country. Ẹ̀yin tẹ́ ń kúrò wẹ̀rẹ̀ káàkiri, ẹ bàbá ṣe kìnnì kan, ẹ Sunday ṣe kò ṣe mọ́, ẹ irọ́ ni. Tẹ́ ẹ bá gbúrò mi, tẹ́ ẹ gbúrò Sunday, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Ṣé ń gbọ́ o?
Ó ṣeé ṣe kẹ́ má gbúrò mi ní ìgbà mìíràn fún bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Ẹ má rò pé àwọn bàbá ti gbé Wọ́n ti gbowó, wọ́n ti gbé mi sọ́kàn.
Ó ti sún wọn, wọ́n ti gbowó.
Kò sẹ́ni. Ẹ jẹ́ kí n tún sọ, mo sọ kinní kan ní tẹ́lí ẹ ní program àwọn Yorùbá World Media.
Media.
Mo ní, ẹ gbọ́ o, kò sẹ́ni tó lè insult mi kí inú bí mi kí n fi kí n mo kúrò ní struggle yìí.
Allahu Akbar.
Kò sẹ́ni tó lè frustrate mi kí n kúrò ní struggle yìí. Kò sẹ́ni tó lè dẹ́rù bà mí kí n fi struggle sílẹ̀, kí n sá kúrò ńbẹ̀. Kò sẹ́ni tó lè gbowó kankan wá, gbogbo owó ayé wá bá mi pé kí n kúrò ní struggle, mi ò ní gbà lọ́wọ́ wọn. I am an old man, I don't need money anymore. Ṣé kí n ṣáà jẹun, kí n wọṣọ dáadáa, kí dókítà wá bá wá tọ́jú mi, kí n lè fún lówó, ṣé ó tán? Ṣé ìyẹn ni màá ṣe wá lọ́ máa gbowó? Mo ti tọ́ gbogbo àwọn ọmọ mi, they are doing well, they don't need my money pé kí n lọ keep owó síbi kan. Àwọn gan ló ń tọ́jú mi báyìí. So I don't need anybody's money.
And I find that Sunday agree is like me in that completely. Ah, wọ́n wá gbówó ba lọ́gbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni, a gbọ́.
Ó wà nínú ọgbà ẹ̀wọ̀n ní Benin Republic, ní ìlú tá a wà ní Kótónú yìí, tí mo ti máa lọ kí almost every day. Wọ́n rán ambassador Nàìjíríà ńgbà yẹn, Buratai, kó wá lọ promise ẹ yẹn mú wèé tó bá sign bíi pé òun ti give up Yorùbá nation, òun ò fẹ́ Yorùbá nation mọ́, federal government fún wa máa fún lówó náà, ó pọ̀ rẹpẹtẹ, pé kó wò ó wò ó wá ní, "General, ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń sọ fún mi yìí kò yẹ kí ẹ̀dá ọmọ tí ọmọ tóbìnrin bí láyé kó lè sọ sẹ́nì kejì ẹ̀?
Buratai. Kábíyèsí.
Ẹni ẹ̀yin sọ fún mi wípé kémi wá gba owó, kí n gbé nation tèmi sílẹ̀, kí nation tiẹ̀ bá lè wá máa rìn lórí wọn.
Kó lè bàbá sọ.
Kí n ta àwọn ọ̀ràn mi.
Kí n gbowó lọ́wọ́ ẹ, kí n wá ju nation mi ṣubú lulẹ̀, káwọn nation tiẹ̀ lè wá máa rìn lórí ẹ̀. Nǹkan tẹ́ ẹ sọ fún mi pé kí n ṣe nìyẹn. Ọwọ́ ọkùnrin yẹn gan níwèé tó gbé jáde, ọwọ́ ẹ̀ gan ni.
Lẹ́sẹ̀ ń gbọ̀n.
Lẹ́sẹ̀ gbọ̀n, ló rọra fẹ̀yìn rìn jáde pé wèrè lọmọ eléyìí tó ń wá báyìí.
Kábíyèsí.
Ah, kì í ṣe ẹ̀kan yẹn náà gbówó yẹn wá rán Yorùbá máa kan wá náà kó wá promise yẹn. Òun náà wá pé àbúrò mi ní kinní kan àti ẹ̀ lè bára tán gan, torí gbogbo Yorùbá ló bára wọn tán. Ìyá
Ilé bàbá kan lè yá.
Ṣé ẹ mọ̀ pé àwa Yorùbá, ìyá ẹ lè jẹ́
Èkìtì.
Èkìtì, kí bàbá ẹ jẹ́ Ìjẹ̀bú, àbí ẹ̀gbọ́n bàbá ẹ, àbí bàbá bàbá ẹ kó jẹ́ Ìkálẹ̀.
kí
Báwa ṣe rí nìyẹn láṣà tiwa. So ó ní àkókò mọ̀ bóyá èmi àtiwọ́ tán, because gbogbo àwa Yorùbá là ń bára wa tán. So òun fẹ́ advice ẹni àbúrò.
Yorùbá nation.
Wọ́n ní kí n lọ sọ fún ẹni, as your own brother, I am your brother. Mo mọ̀ yẹn. Lọ́wọ́ pé ìjà tó ń jà gbèjù sọnù. Nǹkan tó ń àwọn dẹ̀ fẹ́ tọ́jú ẹ̀ gan o. Sunday ní "Ah, fẹ́ tọ́jú mi, Ọlọ́run ti tọ́jú mi. Mo jí láyé, mo healthy ní ara mi o, kò síbi tó ń dùn mí lára kankan. Mo dẹ̀ ṣiṣẹ́, mo make owó. Àwọn Buhari wọ́n kó close gbogbo account mi, wọ́n dẹ̀ bà ilé mi jẹ́ and so on. Ọlọ́run ṣiṣẹ́ fẹ́ nìyẹn. Èèyàn ò mí pé màá fa àwọn èèyàn mi sílẹ̀ pé so no, no, no.
Bíyàn náà ṣe dìde tó lọ nù.
Ẹ́?
Bíyàn náà ṣe fẹ̀yìn rìn yẹn.
Yeah, so èmi ò lè gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀. Ẹ̀gbọ́n, tó bá ti ẹ̀yin lọ jù mí lóòótọ́, ẹ̀gbọ́n, ẹ má bá mi sọ mọ́.
Ẹ máa lọ. Bàbá.
Irú ẹni bẹ́ẹ̀ lẹ̀ ẹ máa sọ pé tẹ́ ẹ bá gbúrò ẹ̀, tó bá busy, torí ẹ gbúrò ẹ̀ kó tó di pé ó yọjú ní London.
Bẹ́ẹ̀ni.
Ẹ iṣẹ́ bá a ṣe máa sọ̀rọ̀ London la jókòó là ń ṣe. Ẹ mọ ní mìíràn tá a tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún múra fún láti lọ. Ṣé o tẹ́ ẹ bá gbúrò wa níjọ́ méjì mẹ́ta, ẹ má máa sọ pé ẹ wọ́n ti gbé jù sọ́nù, wọ́n ti gbé nǹkan kan jù sọ́nù. Èmi bàbá yín, nobody, nothing. Nothing, nothing can take this from me. Arúgbó máa ń dédé kú o, arúgbó lè kú o, yes, mo gbà. Then I will know pé èmi kọ́ ni mo kúrò níbẹ̀.
Àsìkò ló tó.
Àsìkò ló tó. Àsìkò mi ò dẹ̀ tí ì tó.
Kò tó bàbá, ẹ̀ tí ì lọ lẹ́ẹ̀fẹ́ yìí. Ẹ̀sẹ̀ tó ti fà á láwọn ọmọ lọ́wọ́ pé tó.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kéékèèké tó ń dẹ̀rẹ́ dì láti ja ìjà náà, wọ́n túbọ̀ ń pọ̀ sí ni. Irú Sunday ò ní yé mọ́ láàrin wa.
Káì.
Kábíyèsí.
Irú Sunday ò ní yé mọ́ láàrin wa o.
So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world.
Amen.
Bó ṣe jẹ́ nìyẹn.
So, ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá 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 ààrẹ Yorùbá pátápátá. Lẹ́yìn bàbá yìí, kò sí bàbá mi mọ́ yàtọ̀ sí àwọn tó kù lẹ́yìn.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin,
òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ya. Ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.